Ẹ tún kú déédé àkókò yìí, ẹ̀yin èèyàn wa tó ń gbọ́ wa níbi gbogbo tí ìkànnì Jígí Alára tó tawé tagbòde lórí ìròyìn yàjóyàjó fún tàkókò yìí. Orímádégún Àyìndé lórúkọ tèmi. Lamido fọ̀rọ̀ fọgbà yángá. Ṣé wọ́n ní ohun tí alákatá bá ń jẹ ní fi lọ ẹgbẹ́ rẹ̀? Àsámọ̀ ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú ọ̀rọ̀ kan tí èèkàn lẹ́gbẹ́ òṣèlú PDP tó tún jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ilẹ̀ òkèèrè lánàá, Alhaji Sule Lamido, fi léde wípé ó ti ń fojú hàn wípé ẹgbẹ́ òṣèlú APC kò ní pẹ́ di pẹ́ǹtùká nígbà tí alága ẹgbẹ́ ọ̀hún, Alhaji Abdullahi Ganduje, àtàwọn kànrìn míín ṣe kí wọ́n ya padà sẹ́gbẹ́ òṣèlú PDP. Gómìnà àná ọ̀hún sànkété ọ̀rọ̀ wípé ohun tó dá òun lójú ni wípé gbogbo àwọn adéyalọ lẹ́gbẹ́ òṣèlú PDP ni wọn ó padà, tó fi mọ́ Ganduje, torí pé láìpẹ́ ẹgbẹ́ APC ó fàya pẹrẹgẹdẹ bí aṣọ nígbà tí ọ̀fọ́n bá ti tọ̀ sí gbẹ̀gìrì, ẹlẹ́kọ̀ọ́ kẹ́kọ̀ọ́ ẹ̀ dání, torí pé ẹgbẹ́ ọ̀hún ti kó àwọn irúwá ògiri wá tí ọkàn wọn kò rí bákan náà mọ́ra. Ó ní tí ó bá fi tó oṣù 6, gbogbo àwọn tó lọ ni wọn ó ti padà, tí ẹgbẹ́ òṣèlú PDP yóò sì gba agbára ọ̀tun láti gba agbára kúrò lọ́wọ́ ẹgbẹ́ òṣèlú APC lọ́dún 2027. Níparí ọ̀rọ̀ rẹ̀, ó rọ àwọn olóṣèlú ẹgbẹ́ PDP kí wọ́n ó sọkàn akin látàrí àwọn tó ń ya kúrò lẹ́gbẹ́, nítorí pé nígbẹ̀yìn-gbẹ́yín dídùn lọ́sàn ó sọ fẹ́gbẹ́ òṣèlú PDP. Àríjù báyìí lọ fún ti àkókò yìí lórí ìròyìn yàjóyàjó tó ń dé sétígbọ̀ọ́ yín láti iléeṣẹ́ Jígí Alára, ìkànnì 24 tó kalẹ̀ sí Àwọ̀tán Ìbàdàn. Orímádégún Àyìndé lórúkọ tèmi. Ó tún dìgbà kan ná.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ́ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.